Mo tún kí gbogbo alẹ́ kan sí pé asalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu.
Wa alaikum salam wa rahmatulahi ta'ala wa barakatuh.
Inú mi dùn pẹ̀lú ìbéèrè tí ẹ wá béèrè yìí, ṣùgbọ́n àwọn èèyàn ní ọ̀rọ̀ ní máa mú mo kó mo rò wá. Mo rò pé kíní kan ló bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí tẹ́ ẹ béèrè lọ́wọ́ bàbá ń Bàrígà ní ìjẹta.
Bẹ́ẹ̀ni.
Mo fẹ́ kẹ́ ẹ gbé láti bẹ̀.
Láti bí láti jẹta hàn.
Kẹ́ ẹ ṣàlàyé bó o lẹ ṣe connect pẹ̀lú ẹni tẹ́ ẹ ló send fídíò sí tí ń ṣe Malam Yusuf Adépọ̀jù.
Nítorí ìjọba àsìkò, gẹ́gẹ́ bí èèyàn ọmọ ìyá wa ṣe tákànsáré yẹn kéékèèké.
Masha Allah.
Nígbà tí wọ́n wá mú afa wa Ahmad Al-Markazi ní Ìlọrin, mo kọ àwọn right up tó pọ̀.
Masha Allah. Masha Allah.
Kí ló dé? Kírísítẹ́nì ló yẹ, kírísítẹ́nì ni mo tún dá, kódà mo kó kọ rẹ̀ síbẹ̀ pé Ezekiel Noah ó ní ọ̀pọ̀lọpọ̀ ohun tí ń sọ tó ń gé fídíò tí Málàmú dẹ̀ wọ́nu ẹ̀ tí ò gbọ́, òun ló yẹ kí wọ́n mú wọn mú mùsùlùmí ni wọ́n mú. Kódà mo tún kọ́ bì kan pé ká mú mùsùlùmí ká ti mẹ́wọ̀n aláàlí ni, àmọ́ ká mú kèfèrí haramu ni, mo kọ́ báyìí. So ọkùnrin kan nínú àwọn followers mi, so òun ló wá pè mí lórí ọ̀rọ̀ yẹn.
Masha Allah.
Èmi ò wá mọ̀ pé ẹni yẹn ń tẹ record. So èmi ń sọ opinion mi. Mo sọ mẹ́ pé Málàmú ti kọjá ẹni tí ń tìyàn mọ́lé.
Masha Allah.
Mo sọ fẹ́ni yẹn náà pé kódà Mudirul Markaz pé wọ́n pè wọ́n lájà Agége ọmọ arúgún gbogbo ẹ̀. Mo sọ ní sínú record ẹ̀ pé Mudiru ò ti torí ẹ̀ gbéyàn kankan, pé ọ̀rọ̀ Málàmú ti di international, kò gbọ́dọ̀ máa wo àwọn dẹ̀ǹdẹ̀rúkẹ́ yìí pé ẹ̀kejì, kí ni Málàmú ń bá Saheed Shittu ṣe? Torí èmi yẹn láìkí àbòsí, mo sọ bẹ́ẹ̀ pé kí ni Málàmú ń ṣe lọ́dọ̀ Saheed Shittu?
Masha Allah.
Ẹ gbálá yẹn, Saheed Shittu yẹn ni tí ń dọ̀tí èèyàn ni, kí ni wọ́n ń bá, kí ni wọ́n ń wá lọ́dọ̀ rẹ̀? Mo sọ sínú record yẹn. So Málàmú wá sọ fẹ́ nìyẹn pé kó sọ fún mi pé àwọn làwọn béèrè kan pé bíi after 7 pé kí n gbìyànjú ká jọ sọ̀rọ̀.
Masha Allah.
Mo ní pẹ̀lú ògùn Ọlọ́run èmi top ní after 7. Mo yẹ kírun lọ́wọ́ ní tiẹ̀ ń kírun lọ́wọ́ ẹ̀rọ pé láàkọ́ kẹ́kẹ́ mo sá padà gbé sọ àdẹ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ asọ̀rọ̀ gan, wallahi asọ̀rọ̀ gan. So point tí mo wá fẹ́ lò tó mú gbogbo ọ̀rọ̀ yìí tá a fi ń kó síta ni pé Málàmú wa ní àwọn ògo Ìlọrin wọ́n ń gba owó lọ́wọ́ Saheed Shittu. Mo ní ah, document yẹn lè wà lọ́dọ̀ wọn o, bọ̀ èmi tí n bá ti sọnù record náà ní sọ lójú ayé, kò ní change.
Masha Allah.
So pé à ń gbowó lọ́wọ́ ní Ògo Ìlọrin ń gba owó lọ́wọ́ Saheed Shittu, a ní kódà a tún béèrè mọ́tò lórúkọ Ògo Ìlọrin. Mo wá béèrè, mo ní Malam, ẹ dákun torí Ọlọ́run, ṣé mo lè tẹ record?
Masha Allah.
Wọ́n wá ní kí n tẹ̀. Ìgbà tí mo wá tẹ record, mo fi small phone mi náà ni mo fi tẹ record lọ́jọ́ náà. Ṣùgbọ́n tí mo wá tẹ record, God so good, wọ́n wá ṣàlàyé fún mi pé ó 1,500,000, 2 million tí Ògo Ìlọrin máa ń gbà.
tí wọ́n Ògo Ìlọrin gbà.
Ṣùgbọ́n kí n lè believe, wọ́n wá gbé Saheed Shittu wọlé, nọ́mbà ọ̀tọ̀ọ̀tọ̀ tí ẹ̀rọ kan fi gbé wọlé, ó ní òun bóyá wọn program sá sọ ẹ má fi nọ́mbà àwọn àpèsè orí nọ́mbà èmi rẹ̀.
Masha Allah.
Saheed Shittu wá wọlé, à Ọlọ́run ò fẹ́ máa dákọ pé ó máa ń ṣe, ó máa ń fún wa lówó dáadáa náà, wọ́n máa ń fún àwọn Ògo Ìlọrin ní owó dáadáa Lẹ́nu rẹ̀.
lẹ́nu rẹ̀. Masha Allah.
Ní kúkúrú, abọ́rọ̀ náà débì kan bóyá ẹ kóyún náà papọ̀.
Masha Allah.
Àmọ́ gbọ́ prógámù kan tí àfa Sáàkì sọ pé bàbá ń Bàrígà gba Mẹ́kà lórúkọ Ògo Ìlọrin nítorí case Saheed Shittu.
Masha Masha Allah.
Ṣùgbọ́n àná lọ́dà ìpọ́n ṣe prógámù yẹn. Ṣùgbọ́n bàbá Bàrígà ti sọ̀rọ̀ yìí fẹ́ mi, kìí sọ̀rọ̀ ọ̀sẹ̀ kan kí Málàmú tó pè mí.
Masha Allah.
Tó ibi tí àárọ̀ náà lọ ń bi ọ̀rọ̀ Mẹ́kà yẹn.
So ọ̀rọ̀ yẹn ni Ọ̀rọ̀ yẹn ni ẹ wá fún wọn ní lẹ fún Málàmú ní àpọ̀ kẹ́ ẹ lè bá tún wá gbàgbọ́ wípé òótọ́ ni wọ́n fi gbé fídíò yìí wá fún yín ní kúkúrú. Inshallah, ibi tí mo déjì náà nù, torí fídíò yìí ìfẹ́ jẹ́ kó gùn.
Àgbọ̀yé sà.
Ìdí tí ìfẹ́ jẹ́ kó gùn ni wípé àwọn tí wọ́n ń wò wá, ìfẹ́ ni wọ́n ń lò pẹ̀lú wa.
Wàláhì, data tí wọ́n.
Data tí wọ́n. So mo tún kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa lẹ́ẹ̀kan sí. Ẹ jẹ́ kí n gbé láti ibi àkọ́kọ́. Alákọ̀ọ́kọ́ ni pé ẹ̀yin challenge Malam pé kò yẹ kí wọ́n mú mùsùlùmí ara wọn.
Àfi Kristi ó yẹ ká mú.
Ó jẹ́ ẹ wá dákọ̀ ẹni tó yẹ kí wọ́n mú. Masha Allah, ni wọ́n fi wá mú evidence wá wípé àwọn Ògo Ìlọrin. Alákọ̀ọ́kọ́ náà ni wípé àáfàá tí Malam mú, tí wọ́n gbé, tí wọ́n mú jọ náà, tí wọ́n ní kí wọ́n arrest pé ó bà wọ́n lórúkọ jẹ́, mùsùlùmí ni, ọmọ Ìlọrin ni, kò sí nínú jàmá Ògo Ìlọrin, àmọ́ ọmọ Ìlọrin ni àáfàá náà, tó sì jẹ́ lódodo ọmọ Ìlọrin làfáà.
Gẹ́gẹ́ bí mo ṣe gbọ́ nípa àfáà náà, àmọ́ ìmọ̀ àfáà náà sójú báyìí, so ìyún bá wọn. Àfáà yẹn lẹ́yìn wá ń challenge wọn lé lérí pé kò yẹ kí wọ́n mú.
Èyí bá ṣe connect gẹ́gẹ́ nù.
Lọ̀rọ̀ fi wá kan Ògo Ìlọrin. Alákọ̀ọ́kọ́ tó kọ́kọ́ jẹ́ ìbànújẹ́ fún mi ni pé Malam Yusuf Adépọ̀jù, ẹni tí Ọlọ́run mọ̀ pọ́n lé mọ̀ ní Malam.
Wàláì, wàláì.
Kí lọ́lọ́run fi pọ́n Malam lé ni pé iṣẹ́ tí Malam gbé dání, iṣẹ́ yẹn iṣẹ́ tó ní agbára ni, tó sì jẹ́ ọ̀kan gbòógì nínú iṣẹ́ tí yẹn lè fi sọ wípé mùsùlùmí leléyìí tí ń ṣe dáwà rẹ̀ ní ọ̀nà tó ní agbára.
Allahu Akbar.
Tó já sí wípé nínú àwọn tí máa ń fàdúrà ràn wọ́n lọ́wọ́ wípé Ọlọ́run bá wa sọ ẹni yìí, èmi àwọn tí wọ́n bí mi bẹ́ńbẹ́.
Allahu Akbar.
Malam Yusuf náà lè dìbọ́ǹkì ọ̀rọ̀ tí ń sọ nínú àwọn alẹ́ àfáà tí Malam Yusuf délé wọn nílọrin wípé àwọn àgbàlagbà tá a lè gba àlùbáríkà lọ́dọ̀ wọn, tí wọ́n lè tọrọ àlùbáríkà fún wa, bàbá tó bí mi bẹ́ńbẹ́.
Allahu Akbar.
Kódà níjọ́ tí bàbá náà kú, Malam Yusuf wọ́n dé inú ilé wa tí wọ́n á sì sọ̀rọ̀ nípa bàbá náà pé nínú àwọn táwọn jẹ́ àlùbáríkà wọn, pé bàbá yìí ń bẹ́ńbẹ́.
Allahu Akbar.
So Ànábì sì ní àbárò ìbéèrè ayẹ̀zílà rọ̀júlù ó dà àbí ẹni tí bàbá rẹ̀ bá ti ń fẹ́, ìwọ náà gbọ́dọ̀ máa fẹ́. Bàbá wa Khalifa tòní àní sàkámà àdámọ́lá hayata, àwọn náà wọ́n á jogún kinní yẹn, wọ́n fẹ́ràn Malam Yusuf.
Allahu Akbar.
Èmi náà wá inherit ẹ̀ lára bàbá wa Khalifa tòní, Ọlọ́run ní fẹ́ràn wọn. Ṣùgbọ́n àwọn àrìn kan bẹ tí Malam ń rìn tó já sí wípé tó bá yẹ kí wọ́n bá ṣàkíyèsí ara wọn dáadáa, Ọlọ́run fọ̀ wọ́n mọ́ gan débi wípé kò yẹ kí wọ́n jẹ́ kí stain kó mọ yí àwọn lára, kò yẹ kí wọ́n jẹ́ kí stain yí àwọn lára. Ọlọ́run ó padà mú ọjọ́ wá tèmi àti wọn ó padà jọ sọ̀rọ̀ dáadáa, torí wípé mo nímọ̀ràn fún wọn púpọ̀. Ara rẹ̀ náà ní irú eléyìí tó ṣẹlẹ̀ yìí. Malam Yusuf Adépọ̀jù, Ọlọ́run bá ń ṣe dáadáa fún Malam.
Àmín.
Àwọn kinní kan mú mọ̀ wípé kò hàn sí wọn ni. Tó bá hàn sí wọn, wọ́n mọ̀ wípé irú mi yìí, nígbà tí wọ́n ti mọ àwọn tó bí irú mi yìí, tí wọ́n sì mọ bàbá wa Khalifa tòní, ó yẹ kí wọ́n lè fi ìwà wọn, ó yẹ kí wọ́n lè fi jọ́ọ̀jì bó ni mo ṣe rí. Torí pé ní àdúwà balídì ìlàjẹ̀lídì sẹ̀rí àtún àbí látẹ́sí àbí kẹ̀sílánà fi há láti yí kàmùsọ́ọ̀lì hin àbí n tó parí náà kọ́ ní bí fàṣádì àkàrà yẹ̀fṣúdù tí ìbá gbàgbé orin wọn. So mọ́lá ó yẹ kí wọ́n lè mọ irú èèyàn tí mo jẹ́ pé ibi tí ń bá wà, ó yẹ kí wọ́n lè fura mọ̀ bẹ́ẹ̀ wípé àwọn eléyìí rìnrìn ìbàjẹ́, àwọn tó bí wọn wọ́n rìnrìn ìbàjẹ́, ó yẹ kí wọ́n lè mọ̀ wípé ìní sí níbi ìbàjẹ́. Wàláì, àìsí níbi ìbàjẹ́ òun ló dá àròyé tá à ń sọ yìí lẹ́ nígbà tá ara wọn kan nínú wa. Kí ni mo fẹ́ lò ní wípé nígbà mo join Ògo Ìlọrin, Ọlọ́run ní kí èmi àti bàbá wa president wa Alhaji Murtado Adio Baba Bariga, Ọlọ́run ní kí n bá wọn ní ẹni tí ìrìn rẹ̀ jọ ìrìn àwọn àgbàlagbà.
Allahu Akbar.
Torí wípé ńgbà tèmi náà kọ́kọ́ máa ń gbọ́ Bàbá Bariga, Bàbá Bariga, ẹ̀sẹ̀ yálẹ̀ wọn máa dákọ̀ ilé ńlá, ilé ńlá, ọ̀tọ̀ ni túmọ̀ tí mo rò pé ń jẹ́. Àmọ́ ńgbà mo débẹ̀ mo padà mọ ìtumọ̀ orúkọ ohun tí wọ́n fi ń pè wọ́n ní ilé ńlá. Ìyẹn nǹkan la wá sọ lónìí, àmọ́ nǹkan gidi ni. Ẹlẹ́ẹ̀kejì, àmọ́ ẹlẹ́ẹ̀kejì òun ni wípé mo wá rí Bàbá Bariga ní ẹni tí àsẹ́ni yìí àṣebù ti rí ní dáadáa. Òun ló wá jẹ́ kí ọwọ́ wa wọ́wọ́ ní kúkúrú ṣá. Nígbà tí a rí wípé Ògo Ìlọrin yìí a ti kó kàńdà mọ́rẹ̀sì,
yóò sì máa dààmú yín.
Torí pé ní tí Ògo Ìlọrin kọ́kọ́ fi bẹ̀rẹ̀ gangan, Bàbá Bariga ti sọ definition Ògo Ìlọrin, àwọn wo ní jẹ́ bẹ́ẹ̀, kí ni wọ́n ń pè lógo, kí ni wọ́n ń pè ní Ìlọrin, àwọn wo wá ní afúnlókan, wọ́n ti sọ níjọ́ wo ní tí ìtún ní máa sọ̀rọ̀ púpọ̀ lórí ẹ̀. Àmọ́ nígbà tí a rí wípé ní Ògo Ìlọrin yìí, ní tí wọ́n fi gbé e lẹ̀ ní wípé láti protect Islam, òun ni the first program wa lórí agenda wa. Ẹlẹ́ẹ̀kejì ni wípé àwọn àgbàlagbà nílọrin, ọmọ tí máa ń bú wọn yìí, ṣé ó ní nǹkan míì tó fẹ́ gbà nínú bíbú yìí ni? Àwọn bàbá yìí ṣiṣẹ́, wọ́n ṣiṣẹ́ súnà. Nígbà tí Sheikh Alimi dé, nínú àwọn àáfàá tí Sheikh Alimi bá gan, ẹ rí i pé òkè súnà ni wọ́n pe ibi tí wọ́n kóra wọn jọ sí. Sẹ́ni tí ò bá mọ súnà yóò sọ bìkan ní òkè súnà. Tẹ́gbà á jẹ́ pé ní àwọn bàbá ńlá rẹ̀ Àwọn baba ńlá tiẹ̀ tá a bá a lè trace ìran mẹ́ta nínú ìran rẹ̀, number one, number two, ká mọ̀ rí pé wọ́n ṣẹbọ. Kó á jẹ́ pé ní àwọn tí ìpele wọn ti ń lọ bí ẹlẹ́ẹ̀kẹjọ, keje Wálẹ̀ tí wọn ò ṣẹbọ, ìwọ ló wàá ṣe wá sí ẹ má ṣẹbọ fún wọn.
ṣẹbọ ń bẹ̀.
So definitely kíní yìí ti ní ìránṣẹ́ kan lábẹ́lẹ̀ nínú ọ̀rọ̀ yẹn, ò jọ ojú lásán mọ́. So ti yé báwọn. So kíní yẹn, nígbà tá a wá rí i pé ọmọ yìí ó dàbí pé ó ní mission kan lábẹ́ tí ń ṣe yìí, kéèyàn worú ọba Ìlọrin sùnsùnsùn, kéèyàn worú ìmáàmù àgbà nílọrin, kéèyàn wo wọn sùnsùnsùn, kéèyàn worú Sheikh Alimi, kéèyàn wo ìmáàmù àgbà, gbogbo àwọn báwọn, àwọn tí wọn èso ní jálàbí kọ́ wá ní nítorí jálàbí lọ fífẹ́ máa ta ọkọ̀ àwọn àfàkóso máa wá búrú wọn ṣẹ́gẹ́tì. So kíní yẹn lògo Ìlọrin dìde sí pé á ògo Ìlọrin, ẹja wá bíjà àwọn bàbá yìí. Ẹni tó bá ti bà wọ́n lórúkọ jẹ́, kó mú evidence rẹ̀ jáde. Ibi tó bá ti rí tí wọ́n ṣe àwọn aburú tí ń sọ, kó mú jáde.
Kìí sọ̀rọ̀ ọjà.
Kìí sọ̀rọ̀ ọjà. Ìyẹn ní Ògo Ìlọrin dìde sí la fi pe arákùnrin náà lẹ́jọ́, léyìí tèmi máa ń pè ní Isaka. Mi ò ní dárúkọ rẹ̀ torí tí ì fi dárúkọ rẹ̀ ni pé mo ní case pè kó náà mọ́ ni ó di do me and do you ẹ̀ ní lọ́bẹ̀.
Man no go vex.
Kódà tẹ́yìn bá dárúkọ èèyàn ìran yín ẹ̀mí ò Èmi ẹni tẹ́yìn ń sọ nǹkan lèmi ń sọ nù.
àwọn ọmọ dárúkọ náà ti wà. Ok tọ́.
So ti yé báwọn, káyé ó máa bá wa jọ́ọ̀jì ẹ̀ báwọn. So láfi wá ògbẹ́ ẹja gbẹ́ni yìí lọlé ẹjọ́ kó wá proof ní ti ń sọ. Kì í sọ̀rọ̀ ọjà. Kò mú jà dání, kò ní wàhálà kankan lójú pé kàn wá defend ti ń tọ́ sọ ní ń sá káàkiri sí ni ò lè yọjú sílé ẹjọ́.
Ọsọ yìí.
Àmọ́ nínú ẹni tó rò wípé ó lè kóhun yọ, òun ni Malam Yusuf. Ó sá lọ́dọ̀ wọn ni, but Alukurani ní bàdà bisimilahi rahman rahim, inja akun fásikun binaba'in fatabayyanu an tusibu qauman bijahalati fatusibihu ala ma fa'altum nadimin. Ẹ wádìí nǹkan dáadáa. Mo rò pé Malam wádìí sí side rẹ̀, wọ́n rí gẹ́gẹ́ bíi pé ń bíjà súnà. Kò sì sẹ́ni tí ó gbọ́ pé nìkan ń bíjà súnà téèyàn ò ní fẹ́ kún, téèyàn bá jẹ́ mùmínì ní òdodo. Ìyẹn ni mo rò pé ìfẹ́ Islam ló dààmú Malam ni wọ́n fi fall sí ibi tó wà. Àmọ́ èyí tí wọ́n fi wá pẹ̀lú wa yìí pé àwọn tá a mọ bàbá rẹ̀, tá a mọ ẹni tó gba ipò fún bàbá wọn, tá a mọ òun gan náà tí wọ́n ní nọ́mbà mi lọ́wọ́, kí wọ́n wá pẹ̀lú mi yìí, kí wọ́n wá béèrè lọ́wọ́ mi pé bó ni, kí ló ṣẹlẹ̀ láàrin àtẹni yìí, kí ká wá ṣàlàyé fún wọn. Wọn ò ṣèyún èyí tó ti rò fún wọn lẹ́jọ́ òun ni wọ́n ń tẹ̀lé pé súnà lẹ́ni yìí ń bìjà súnà lẹ́ni. Mo sì wá rọ Malam Yusuf kan bá lè ṣe bẹ́ẹ̀, kí wọ́n farabalẹ̀ gbọ́ kí ni tí ń ṣẹlẹ̀ láàrin wa. Wọ́n lọ mọ́ pé jálàbí là ń jà fún, jálàbí là ń jà fún. Ẹ dákun, ṣé ibi tẹ́ ẹ dé yìí, ṣé agboolé wa lẹ́wọ̀ yìí, ṣé ẹ rí kòkò kan bẹ́ẹ̀ tá a gbé gana?
Kò tiẹ̀ sí tó jọ mọ́ jálàbí.
Ẹ rí So ìfẹ́ sọ̀rọ̀ púpọ̀ lérí ẹ̀ torí ká mọ̀ tún máa ṣe àwọn ẹlòmíì náà.
Kò tiẹ̀ sí tó jọ bẹ́ẹ̀.
Tá a bá tún mẹ́nu lélẹ́yìn, á tún máa ṣe àwọn àfáà míì, torí pé àwọn kan ń dúró lérí wípé wọ́n ní evidence fún pé yẹn lè ṣe, àwọn kan ní wọn ò lè ṣe. Àmọ́ kò sí tó kàn mí pẹ̀lú eléyìí.
Èmi ti báyàn sí debate rí lórí
So ti yé bá wọn, ká fi bẹ̀ ń lẹ̀. So mo rò pé kíní yẹn ló ń ṣe Malam ni Malam fi wò wípé káwọn bá yín sọ̀rọ̀ lérí ẹ̀kẹ́ lè rí aburú tí ń bẹ ní side wa. So kò wá sáburú kankan side wa, ibẹ̀ la wá dé yìí. Ṣé ẹ rí àwọn tí wọ́n ń sọ pé wọ́n gbowó, tí wọ́n ń pè lógo Ìlọrin, ògo Ìlọrin tán kàn fi sí ibi tán ti ṣe mistake nù. Àwọn ìyẹn ò kí ń ṣògo Ìlọrin. Àwa náà mọ àwọn ọ̀hún tí wọ́n ń gbowó òun. Ara ṣẹ́ wọn, iṣẹ́ ọwọ́ wọn àti iṣẹ́ aburú ọwọ́ wọn náà la fi yọ wọn kúrò lógo Ìlọrin.
Ẹ̀hẹ́n, ok, ẹ ti yọ àwọn kan kúrò lóko
A ti yọ àwọn kan Tí gbogbo ayé mọ̀.
Gbogbo ilé ẹgbọ́ o. Wọ́n ti yọ àwọn kan kúrò nínú Ìlọrin.
Kódà láì dákọ àwọn èèyàn lè Láì dákọ àwọn èèyàn lè mọ kọ.
Wọ́n tó bá mọ̀ wọ́n, dákun mọ́ bá ń type ó kọ wọn.
Ẹ mọ́ bẹ́yàn tó bá wù kálukú.
Ok, díẹ̀ ló kọ wọn, èmi ò
So ti yé. Ẹ wọ́n làwọn lè kọ́ bá wù wọ́n, àmọ́ àwọn ò ní dákọ èèyàn. Àmọ́ gbogbo ayé mọ̀, gbogbo ayé mọ̀ wípé a yọ àwọn kan lógo Ìlọrin nítorí ìrìnkúrìn tí wọ́n ń rìn àti ìwà jẹgúdújẹrá. Torí bàbá Bàrígà sọ̀rọ̀ kan jò ní wípé kò sí bí ìjọba kan ṣe lè wà láyé, ìjọba tí máa ń ṣe dáadáa, àwọn kan mọ̀ bẹ lábẹ́ ìjọba tó jẹ́ pé ní táwọn mọ̀ fẹ́ ni pé àpapín, bí ká mọ̀ kojú bọlé olówó ká lè tọrọ owó ká pín ntẹ́lómi fẹ́ nù.
So bàbá Bariga ò ní rúwà yẹn lọ́wọ́. Lèmi fi dúró àtàwọn tá a kù ń bẹ̀ lónìí pé irú ẹni tó lódodo yìí làwa fẹ́ tẹ̀lé. Àwọn èyí ò dúró wípé ní sáà máa wá ṣẹgbẹ́ lásán ni.
Tí ò ní sí ọ̀kan.
Ee o, àti wá rírìn bẹ́ẹ̀ àti ṣe sí bẹ́ẹ̀ pé àwọn eléyìí fẹ́ máa lọ lóko ẹgbẹ́ yìí, wọ́n fi gba bára ni o, la fi lé wọn dànù. So ti yé báwọn. So ní àwọn yẹn, ó dá mi lójú tí ẹni tí ń fún wọn lówó yìí tó bá ní rìsíptì lọ́wọ́, ayé ti lajú nísìnyí, ayé ti gbọ́n débi pé ẹni tá a bá fún lówó, ó yẹ ká lè kọ purpose ní tá a fi fún lówó, ká lè kọ́ sí i. Bá a bá sì kọ́, kó gbé rìsíptì tó fi sanwó fún àwọn Ògo Ìlọrin tí ń wí, kó gbé e jáde.
àwọn tẹ
Tẹ́ bá rórúkọ àwa táwa ń bẹ̀ lónìí ń bẹ̀, kẹ́nìkan ká mọ́ gbà wá gbọ́mọ́ láyé.
Ẹ ti gbọ́ o.
Kìí ṣe pé àwọn tó wá fún wa lówó lérí prógráàmù o, torí wọ́n tún lè dọ́gbọ̀n ṣẹ́gẹ́tì.
Ṣé bóun fún yín lówó lórí prógámù?
Kò fún wa lówó lérí prógráàmù.
Gẹ́gẹ́ la ní bùkátà pẹ̀lú.
Àmọ́ owó orúkọ tó fi pín owó ní àtàwọn tó fún, torúkọ bàbá Bariga bá wà ń bẹ̀, kó gbé jáde. Tèmi máa mẹ́ ń bẹ̀, sẹ́kẹ́tìrì wa àti gbogbo àwọn mukadam sọ́ọ̀lì yìí náà, babalágójì, babalágòrò, bàbá akéwùgbèmí, àdàbíyà ń bẹnu wa, mọ̀rìkàsí ń bẹnu wa, zùmùrà ń bẹnu wa.
Allahu Akbar.
Gbogbo wọn, ẹni tó bá rí nínú wọn tó gbowó lẹ́yìn, kó gbórúkọ rẹ̀ jáde, kó gbé rìsíìtì rẹ̀ sí afẹ́fẹ́.
Tọ́, ṣé ti gbọ́ báwọn?
Sẹ́tígẹ́tì bá ń sọ nípa ọ̀rọ̀ tó wó.
Owó ti clear.
Ẹlẹ́ẹ̀kejì, nípa ọ̀rọ̀ mọ́tò.
Ibi tá à ń lọ ládé yìí o.
Nífẹ̀ẹ́ kí n jẹ́ kí gbogbo ayé wo fídíò yẹn.
Fídíò yẹn.
Ẹ jẹ́ n wá ní ọ̀ndà yín. Ẹ ṣeun bàbá wa lérí prógrámù yẹn, má bínú.
Sábúyá.
Sábọ́yá Habibullah. Ẹ jẹ́ n wá fídíò tí Mala Yusuf, tí n bá ṣe mistake, ó dà pé fídíò tán send sí yín ni.
Ẹ gbé súnmọ́ kámẹ́rà dáadáa.
Mo fẹ́ kí méjèèjì ó kó ni, àti kámẹ́rà yín àti tọ̀dọ̀ mi. Ẹ jẹ́ n wá láòdù ẹ̀ káwọn èèyàn gbọ́ kí ni mo sọ nínú ọ̀rọ̀. Ṣẹ́rí. Mo sọ wàláhì tàláì, tí n bá ní parọ́, èmi gangan fúnra ara mi nígbà tọ́rọ̀ ti dì báwọn, èmi kan sọ pé tó bá jẹ́ pé àbá ní rí mú káà ní rọ́nà lọ, èyí ṣòfin lọ lọ́fẹ̀ẹ́ ló kó fún wa ń bọ̀ sí ké. Sẹ́rí nínú fídíò yìí, kò sí iyèméjì, èmi ní ń sọ̀rọ̀.
Tọ́, ẹ̀yin lẹ́ ń sọ̀rọ̀.
Èmi ní ń sọ̀rọ̀, kò sí iyèméjì nínú ẹ̀. Ẹ ti gẹ́ẹ̀tì báwọn, èmi ní ń sọ̀rọ̀ nínú ẹ̀. Àmọ́ tẹ bá wo fídíò, ẹ rí i pé kò ju bóyá 5 seconds.
Kò tó bẹ́ẹ̀ gan, 40, 48.
Seconds ni, kò lè tó 48 seconds.
Kò tó bá wọn.
Bí 5 seconds wọ́n tún play ni. Tí mo fi sọ̀rọ̀ ń bẹ̀ níbi fídíò ń kò lè ju 5 seconds lọ.
Wọ́n tún play mi.
So possible kó jẹ́ ọ̀rọ̀ 4 seconds, ọ̀rọ̀ 4 seconds ni mo sọ nínú fídíò ńjọ́ tí ń sọ̀rọ̀ ńjọ́ náà.
Bẹ́ẹ̀ ni.
So tí ń já sí wípé wọ́n lọ lè gé fídíò yẹn, wọ́n gé àárín ibì kan, bóyá mò ń quote ṣẹ́gẹ́t. Wọ́n ní ìwà kan, especially iléeṣẹ́ TV tó gbé yìí, péjì tó gbé yìí, Flashback TV, òun ló gbé. Ẹ rí wípé orúkọ rẹ̀ ń bẹ ń bẹ. Ṣé rí Flashback ń iṣẹ́ tí ń ṣe yìí, ń ṣiṣẹ́ náà ni.
Flashback ń ṣiṣẹ́ náà.
Wàláhì, iṣẹ́ ọmọ náà ní í ṣe. Tó bá torí pé òun ò rí tọrọ kọ́bọ̀ lérí fídíò tóun bá gbé láyé ń bì, kó bẹ̀rù àti bọ̀tán ara rẹ̀, torí wípé tí ìyá rẹ̀ bá dé, kò ní mọ lérí òun nìkan, ó lè jẹ́ ìpàlẹ̀ àrọ́mọdọ́mọ rẹ̀ lẹ́ẹ̀keje ní ó máa jẹ́. Òun ó rò pé òun ń sáyé ni bó ṣe wà, yóò rò pé òun ń sáyé ni. Ó ti ṣe àwọn fídíò mi kan náà tó ti cut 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 tẹ́lẹ̀, ayé ti wá mọ̀. Ṣe rí ọ̀rọ̀ tá à ń sọ yìí, ọ̀rọ̀ tó ti pẹ́ ni. Ní wàá ṣàlàyé kí ni mo wí bẹ́ẹ̀ ńjọ́ náà. Níjọ́ náà lọ́hùn tí ń sáká yìí parọ́ wípé Ògo Ìlọrin béèrè mọ́tò lọ́wọ́ òun.
Ok, ó ti sọ jáde rí tẹ́lẹ̀.
Ó ti sọ rí. Ìjọ náà ni mo wá ṣe fídíò yìí. Ọ̀rọ̀ tí mo wá ń sọ nínú fídíò ni wọ́n wá cut. Ní wàá sọ tí mo sọ ńjọ́ náà kí gbogbo ayé ó gbọ́ lónìí. Ṣe rí nígbà tí Nsaka yìí tó wà nínú wàhálà wípé wọ́n fẹ́ mú un, àti ìbá ti pórí àwọn irú àwọn Mọ́là Yusuf lẹ́gbẹ̀ẹ́, àwọn Mọ́là Yusuf, tán bá wádìí ọ̀rọ̀ dáadáa, wọ́n rí pé àwọn tí ń disturb iṣẹ́ Ọlọ́run lára wa. Tán bá ṣe ìwádìí dáadáa, torí pé Mọ́là Yusuf ìlú mọ̀ọ́ká ni wọ́n, èèyàn tó mọ̀ èèyàn ni wọ́n, èèyàn tó lágbára ni wọ́n nínú ìlú, torí wípé iṣẹ́ tí wọ́n ń ṣe ó jẹ́ kí gbogbo àwọn èèyàn ńlá ńlá ó fẹ́ràn wọn. Ṣẹ́gẹ́tì bọ̀pẹ̀ tán bá fura nísìnyí, wọ́n rí i pé kò rí bẹ́ẹ̀ mọ́. Ẹnìyẹn ti fẹ́ máa kó ẹ rẹ̀ yí wọn, because àwa la mọ̀ tá à ń gbọ́ ń pa wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀, àwa la mọ̀ tá à ń gbọ́ nísìnyí. Àmì mi àti wọn sọ̀rọ̀ ṣẹ́gẹ́tì. So kí ni mo fẹ́ lò ó ní wípé níjọ́ náà lọ́hùn tí ọkùnrin yìí tó sọ wípé àwọn Ògo Ìlọrin Wọ́n béèrè mọ́tò lọ́wọ́ òun, òun ò fún wọn ni wọ́n fi ń lé òun káàkiri.
Ok, ó sọ bá ń jáde.
Ó sọ bẹ́ẹ̀ níjọ́ náà. Ògo Ìlọrin wá bẹ̀rẹ̀ ìwádìí wa. Àwa rò pé ọ̀nà wo la fi béèrè mọ́tò lọ́wọ́ arákùnrin yìí? Mo wá rántí. Ṣe rí nígbà tí a fi mú arákùnrin kan jọ sí tó kìkì kan gan tí tó jẹ́ tí èsè mùsùlùmí òun tí máa ń sun Kùránì náà, tí máa ń bú gbogbo àwọn mùsùlùmí.
Ó yé mi. Àárín ti yé mi. Yóò máa lẹ́pọ̀ àwọn bẹ lọ́wọ́ wọn.
Ṣe rí nígbà náà, àwa kọ petition bàbá Olúwo Tedé nígbà tí bàbá náà dì fèmù bàbá Òkúta Gidi, gbogbo ayé ló gbọ́ sí case òun. Petition yẹn la bá lọ sí police headquarter, tá lọ béèrè pé tọ́ báwo ni nípa petition tá a kọ. Wọ́n á kó àwọn fáìlì case tá a ní, wọ́n kó jáde. Kí bàbá Bariga má bínú fọ́rọ̀ tí mo fẹ́ sọ yìí, tá a bá sọ àní clear ọ̀rọ̀ ní clear. Wọ́n wá kó àwọn fáìlì jáde. Nígbà tí wọ́n kó fáìlì jáde, ẹni tí à ń wí yìí, Nsaka yìí, ó ní ọ̀rẹ́ nínú wa. Ọlọ́run ló mọ tó dà wọ́n pọ̀ tẹ́ni òun fi kó sí lọ́wọ́ tó bá wọn.
Ó ti láti rẹ̀ lọ́wọ́ ni.
Ṣe ti gẹ́ẹ̀tì? Ọlọ́run ló mọ tí ń bẹ lábẹ́ rẹ̀ tẹ́ni òun fi kó sí ní ọwọ́ bá wọn. Àti wá rí i pé ẹni yìí ti di ẹrú rẹ̀ yẹn yẹn.
Gbogbo tẹ́ bá ṣe.
Gbogbo tá a bá ṣe ní tá a bá sọ nípa Nsaka, tó bá ti jẹ́ pé ní afẹ́ dì pẹ̀lú ẹ̀ ni, kì í dùn mọ́. Ok, àmọ́ nígbà tá a mú ẹni tá a sọ pé kèsè mùsùlùmí àti dì kan nígbà náà pẹ̀lú ọ̀rẹ́ rẹ̀ tí ń bẹ nù wa àtàwọn àsọmọgbé ọ̀rẹ́ rẹ̀ tí wọ́n ń bẹ nù wa, gbogbo wa dì kan náà nípa case tí ẹni tí ò jẹ́ mùsùlùmí òun.
Ó jẹ́ fáǹsì
So wọ́n wá kó fáìlì àwọn pépà petition ta ní ẹ̀, wọ́n wá kó jáde. Nígbà tí ẹ Mẹ́ka comment, ẹ fi yín lẹ́ àbá àsábóyárò, ẹ lè máa listen, ẹ lè máa wo comment mọ́ṣí báwọn. Nígbà tí wọ́n kó fáìlì jáde, ó jẹ́ ti fáìlì ń sáká wà ń bẹ̀, ọ̀rẹ́ rẹ̀ yí wá rí.
Wàhálà rèé o.
Kò sọ kankan. Ṣùgbọ́n bàbá Bàrígà ti rí i pé ah, ọ̀rẹ́ rẹ̀ ti rí. Ókè, rírí tí ọ̀rẹ́ rẹ̀ ti rí yìí, a kò ní dùn mọ́ ọ̀rẹ́ rẹ̀ nu àwa láti jọ ń ṣiṣẹ́ pọ̀ yìí. Kí ni ò ní mú, kí ni ò ní dá fúríkọ̀lẹ̀ sáàrin àárín ara wa? Bàbá Bàrígà wa ní ah, nígbà tọ́rẹ́ rẹ̀ ti rí, ok, káwọn ju ọmọ náà lẹ̀ nítorí ọ̀rẹ́ rẹ̀ ti ń bẹ láàrin wa. Wọ́n á pe ọ̀rẹ́ ẹ̀ pé ọ̀rẹ́ rẹ̀ bá lágbájá sọ̀rọ̀, Ìsáká sọ̀rọ̀, kó bẹ àwọn àgbàlagbà lọ́nà tó tọ́, nítorí pé kó bẹ̀ wọ́n, torí pé mùsùlùmí ni ìwọ ọ̀rẹ́ rẹ̀ tó ń bẹnu wa, mùsùlùmí ni àwọn yìí, mùsùlùmí ni gbogbo àwa Ògo Ìlọrin, mùsùlùmí gan ni Ìsáká gan fúnra ara rẹ̀, àá sì ń ja ìjà wa kèfèrí lọ́wọ́. Kí ọ̀rẹ́ rẹ̀ ó sọ fún pé kó ṣe apology tó múnádóko, kó bẹ àwọn bàbá yìí, káìfẹ̀ kan yọ̀ǹda case ẹ̀. Mùsùlùmí ò gbọ́dọ̀ ní gbẹ́mi sí omi ò tó kankan lásìkò tá a wà yìí.
Ẹ sọ bẹ́ẹ̀ fọ́ọ̀rẹ́ rẹ̀.
Tán sọ fọ́ rẹ̀ pé àwọn yáàfì rẹ̀, àmọ́ kó ṣe bẹ́ẹ̀, kò ṣe.
Kò dáhùn.
Kò dáhùn. Mọ́ wá ń bi ọ̀rẹ́ rẹ̀ wípé ẹni tá a ní kó ṣe fídíò kò ṣe é. Ọ̀rẹ́ rẹ̀ ní ah, òun náà ò fẹ́ understand ẹ̀ mọ́ o. Bàbá ń Bàrígà gangan fúnra wọn wá gbé fóònù wọn wá pé ń sáká.
Wọ́n pè é.
Mo rán àáfàá lágbájá sí ọ pé kó ṣe fídíò, olóhùn ó ṣe. Ẹlẹ́ẹ̀kínní, wọ́n tún tún pè lẹ́lẹ́kejì, ọjọ́ tún pẹ́ díẹ̀, wọ́n tún tún pè lẹ́lẹ́kẹta, wọ́n wá pè ní ẹ̀ẹ̀mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀.
Tí ó sì ṣe fídíò.
Tí ò ṣe.
Dákun, wọ́tọ̀ ọ̀dájọ́ náà máa gbọ́ o.
Tí a wá rí time tí a rò wípé yóò ṣe fídíò yẹn, ọ̀rẹ́ rẹ̀ wá fi ìdùnnú hàn sí wa nílé ẹgbẹ́ wípé alhamdulillahi, ẹni yìí yóò ṣe fídíò. Kódà òun ti bá a sọ̀rọ̀ débi wípé kó fún Ògo Ìlọrin ní mọ́tò bọ́ọ̀sì.
Ẹ dákun, ẹ méjì lọ jìnnà.
Bẹ́ẹ̀ ń gbọ́.
Ọ̀rẹ́ rẹ̀ ló.
Ìfẹ́ dákẹ́, wọn kọ́ ti ibẹ̀ wọn.
Òkè ọkọ̀ tiẹ̀.
Ẹ wọ́n kọ́ tiẹ̀, mo ti mọ iṣẹ́ wọn. Ọ̀rẹ́ rẹ̀ ń ló wá bá a sọ̀rọ̀ pé ní wọ́n á sọ fáwọn pé òun ti bá Nsaka ọ̀rẹ́ òun sọ̀rọ̀ o, wípé kó ṣe fídíò, ó sì lóun ó ṣe. Kódà òun tún bá a sọ̀rọ̀ débi pé kó fún Ògo Ìlọrin ní mọ́tò. Bàbá Bàrígà, Ọlọ́run sì ṣe Bàbá Bàrígà ní aṣáájú tó wise, kìí tètè yára gbọ́rọ̀ ní tí èyí yọra, tí èyí yára fèsì, yóò wá lọ́ra kó tó fèsì. Bàbá Bàrígà dákẹ́. Bàbá Bàrígà ní idea kan, tó bá ju kinní kan lẹ̀ sógo Ìlọrin, yóò dákẹ́, yóò mọ wo reaction ní kálukú. Ẹni tí ó bá jẹ́ ìdùn tó fẹ́ sáré bẹ́ mọ́ nǹkan ọ̀fà, Bàbá Bàrígà yóò mọ̀ nóòtì ẹ̀. Ẹni tó bá jẹ́ níta rẹ̀ balẹ̀, tó rí i pé ara ẹni òun balẹ̀ lérí nǹkan yẹn, yóò máa wò ó kó tó wá sọ opinion rẹ̀. Ẹni yìí ju ọ̀rọ̀ yìí lẹ̀ tán, kò pẹ́ rẹ̀, kíní kan gbé Bàbá Bàrígà jáde. Tí a wá rí nínú àwọn àṣọ ọmọ ẹgbẹ́ ọ̀rẹ́ rẹ̀ tí ń bẹ nínú Ògo Ìlọrin, òun ti mú mi lọ́rẹ̀ẹ́, wọ́n ti ní plan Òun ti mú mi lọ́rẹ̀ẹ́ tẹ́pẹ́ òun ní máa ń sá, máa ń tẹ̀lé mi kí yóò mọ̀ kódà yín máa gbé mi lọ jẹun gbà mí.
Gan.
Ní ẹni òun tó ti mú mi lọ́rẹ̀ẹ́ òun ni wàá máa ń toast mi pé ẹni yìí ká fi ilẹ̀ náà ká ṣe kíní kan, yín máa sọ bẹ́ẹ̀ fún mi. Ó ti wá rí mi wọ̀ débi wípé ó ti mẹ́sàn rẹ̀ fún mi pé ẹni yìí tó bá fún wa ní kíní yìí pé ká gbà lọ́wọ́ ẹ̀, tí ń sọ fún mi jọ náà pé ká gbà lọ́wọ́ ẹ̀, wípé tá a bá gbà lọ́wọ́ rẹ̀, ṣe bí àwọn bàbá wa gẹ́gẹ́ bí ṣe ń wí lẹ́nu rẹ̀, bí mo ṣe wí nínú fídíò, òun ní ń sọ ọ̀rọ̀ yẹn sí mi lẹ́nu pé ìbáwọn bàbá wa ló fi trendy. Ń sọ bẹ́ẹ̀ níjọ náà.
Ó sọ sí yín lẹ́nu.
Ó sọ sí mi lẹ́nu gẹ́gẹ́ bí ọ̀rẹ́. Mo ti fẹ́ wọ láì yẹn nígbà ọ̀rọ̀ ni ọ̀rẹ́ mi sọ. Bàbá Bàrígà ò sí níbẹ̀ mọ́ ní gbogbo àdá ń sọ yìí. Ó ti jáde, Bàbá Bàrígà ti jáde. So èmi náà tí wọ́n ń sọ ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ yẹn ni mo wá ń quote. Ọ̀rọ̀ tí ń sọ yìí náà ni mò ń quote nínú fídíò.
Ẹ wá ń sọ lọ́wọ́ mi fídíò yẹn.
Ní sọ lọ́wọ́ mi fídíò yìí tí wọ́n lọ cut àárín ibẹ̀ wọn pé mo ní mo ti fẹ́ wọ iṣẹ́ rẹ̀ pé ká gbà àti wọ́n wí. So ọ̀rọ̀ yẹn ni wọ́n lọ cut. Ẹ jẹ́ àwọn èèyàn ó tún ọ̀rọ̀ nì, ẹ jẹ́ ká tún tún gbọ́ kí wọ́n lè mọ fídíò wo gan ni à ń sọ sótìyé. So fídíò yìí ni mò ń sọ̀rọ̀ ń pa rẹ̀, fídíò tí wọ́n lọ lè cut yìí.
Ó náà Ó ní ẹ kàn.
Ó dáa. Ṣé níbí yìí ni?
Ó náà.
Ok, òun náà ní. Ok, ẹ padà sọ̀rọ̀ lẹ́yìn rẹ̀.
Mo sọ̀rọ̀ lẹ́yìn rẹ̀.
Ẹ mọ̀ wọ́rí, yín gẹ̀ẹ́tì ẹ̀ nísìn, yín kàn bá kì í báyìí náà. Gbogbo èèyàn, fídíò tá à ń sọ ni fídíò yìí. Fúnra ara mi nígbà tọ́rọ̀ ti dì báwọn, èmi ká sọ pé tó bá jẹ́ pé àbá lè rí mú káàlẹ́ rọ́nà lọ, èyí tó fi lọ lọ́fẹ̀ẹ́ lóko kó fún wa ń bọ̀ sí èmi yìí gangan. Ọ̀rọ̀ yẹn ni mò ń quote, ntí ẹnìyẹn tì sí mi gẹ́gẹ́ lára àwọn tí wọ́n padà ń gbowó lọ́wọ́ rẹ̀ níta ti lẹ́kọ̀ọ́ lógo lọ́rin. Òun ti ọ̀rẹ́ ẹ sí mi níjọ́hun, èmi náà ti wá fẹ́ wọ Mo ti fẹ́ wọ jí ààrẹ tán.
Ẹ ti wọ jí àgán.
Wàláì, Ọlọ́run bá ṣe dáadáa fún Alhaji Murtado Àdìó Bàbá Bàrígà.
Àmín.
Bàbá Bàrígà kan wọlé dé ni. Ó kàn ní ìfẹ́ gbọ́ ọ̀rọ̀ yẹn ní ẹnu anybody mọ́. Mọ́tò kíni? Gba mọ́tò lọ́wọ́ ta ni? Òun mọ ẹni yìí dáadáa. Bàbá Bàrígà ni mo mọ ẹni yìí dáadáa. Wàláì, gbogbo tó bá fún yín yóò pile ẹ̀ pamọ́, yóò padà, yóò wá bẹ̀rẹ̀ wáyé padà. Ìkíní yẹn náà wá padà fi against yín lọ́jọ́ iwájú wípé òun ti fún yín nìkan báyìí, òun ti fún yín nìkan báyìí. Lákàá mi kàn sí di immediately. Mo ní, "Ah, ọ̀rọ̀ ní Bàbá Bàrígà sọ yìí o." Mo kàn tẹ̀lé Bàbá Bàrígà padà ni. Ibi tẹ́ ti mọ̀ wípé Bàbá Bàrígà ò ní interest nínú gbígba mọ́tò lọ́wọ́ rẹ̀, sẹ́ni tẹ́yàn bá fẹ́ gba nǹkan lọ́wọ́ rẹ̀, ṣé èyàn ó lọ gbé petition dìde padà?
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
So Bàbá Bàrígà fi kíní yẹn, ó fi bust gbogbo plan yẹn wípé tí n bá gbé petition dìde, anybody tó bá tẹ̀ fẹ́ gba nǹkan lọ́wọ́ rẹ̀ kò ní lè fún wọn mọ́. Ṣùgbọ́n ẹni yẹn gọ́, ó jẹ́ ẹnìkan tí máa ń gbọ́ irọ́ tẹ́ pé ọ̀rọ̀ irọ́ tí àfáà bàbá ẹ̀ sábóyá, Ọlọ́run ṣàlékún àlùbáríkà yín, ń gbádùn ọ̀rọ̀ yìí púpọ̀, ẹ sì farabalẹ̀ fún mi tó báyìí ṣẹ́gẹ́tì. So ẹni yẹn, Bàbá Bàrígà mọ̀ wípé irú ẹni yẹn, àwọn mọ̀ dáadáa pé tó bá rí pé àwọn tí fẹ́ fáyà òun, kò ní fún àwọn ẹni yìí nìkankan. Kódà tó bá fẹ́ gbà á lẹ́yìn, kò ní bọ́ sí mọ́. Ìṣesí yẹn ni wọ́n ń ṣe bọ́ tí ó gọ́ ẹnìyẹn gọ́. Àwọn tá à ń pè lọ́rẹ̀ẹ́ rẹ̀ nínú Ògo Ìlọrin tá a ti lé yìí tí wọ́n èso Ògo Ìlọrin mọ́ yìí, A ti lé wọn kúrò.
Ilé wọn kú o.
Àwọn ni wọ́n máa lọ ń sọ ọ̀rọ̀ dúndùn fún un pé mọ̀ wọ́rí, Ìlọrin ò mọ̀ sí àwọn Ògo Ìlọrin tó ń pera àwọn ológo Ìlọrin, ẹgbẹ́ kékeré kan báyìí ni wọ́n. Òun ló wàá gọ̀ ẹgbẹ́ tí a register London CAC tíjọba fọ, tíjọba buwọ́lù sóhun lẹ́gbẹ́ kékeré. Ẹgbẹ́ tí a gbé dé bàbá, tá a gbé déwájú bàbá wa ọlọ́lá wa ọba ìlú Ìlọrin. Mo post fídíò rẹ̀.
Mo wò ó.
Mo post fídíò rẹ̀ bá a ṣe déwájú bàbá wa ọba ìlú Ìlọrin. Ẹjẹ́ ń wà.
Kọ̀mọ́ndà náà sọ̀rọ̀ ńbẹ̀.
Kọ̀mọ́ndà ló dá wákà fún bàbá wa ọlọ́lá wa ọba ìlú Ìlọrin nínú fídíò náà. So ẹni yẹn, àwọn ọ̀rọ̀ dúndùn dúndùn yẹn, àwọn ọ̀rọ̀ tí ó máa dùn nú, torí pé wọ́n ti rí gẹ́gẹ́ bí ọ̀nà jẹ wọn, wọ́n ti wá mọ̀ pé máa fẹ́ gbọ́ dídùn dídùn. So òun ló wá máa fún ní àwọn èrò tó dùn. So yóò máa, òun náà máa juwó lẹ̀ fún wọn. Bí kí wọ́n sọ fún pé àwọn ò mú dọ́dọ̀ bàbá ìmámù àgbà nílùú Ọ̀rin. Wọ́n ti fẹ́ tó iṣẹ́ rẹ̀ dọ́dọ̀ bàbá ìmámù àgbà, àmọ́gbà tí bàbá wèé sí bàbá kí bàbá fúnra ara wọn ló sọ wípé ní lọ́dọ̀ ta lẹ fẹ́ gbé wọ̀.
Tó fẹ́ tó sẹ́rẹ̀ wọ́n dún lẹ́yìn ìgbà tó bù mọ́mù tán.
Lẹ́yìn ìgbà tó bú wọn tán, wọ́n wá fẹ́ tó pé wọ́n wá lọ lè tó ṣẹ́ pẹ̀lú àwọn àfáà rẹ̀ kan. Wọ́n fẹ́ mú wọ ọ̀dọ̀ bàbá wa ìmáàmù àgbà kí iṣẹ́ wọn tó wá já kan tó rí tó ń tí ń dánwò.
Gangan.
So àwọn ọ̀rọ̀ dúndùn dúndùn yìí, ẹni yìí mú gùn ni. Mo fẹ́ wá fídíò yẹn ni o, fídíò ẹni fídíò òun ni ibi tí níjọ́ tí wọ́n fi ògo Ìlọrin lọ́lẹ̀, tí bàbá wa ọlọ́lá ọba Ìlọrin tí wọ́n fọwọ́ sí bàbá Bàrígà lẹ́rí tán kúnlẹ̀ síwájú ọba Ìlọrin àti gbogbo àwọn tá a ṣàyàn nínú mẹ́mbà tí wọ́n lọ rí bàbá wa ọba Ìlọrin, àwọn ilẹ̀ ń rí òun níbi fídíò òun.
Ẹ ti rí.
Ẹ ti rí.
Ògo Ìlọrin èé ṣe.
So àwọn ọ̀rọ̀ dúndùn òun ni wọ́n máa fi ń tan arákùnrin yìí. So fídíò tí wọ́n gé yẹn, kò sí ògo Ìlọrin gidi kan tí ń bẹnu mẹ́mbà lónìí yìí tó jẹ́ ògo Ìlọrin original kan tó dọ́dọ̀ ẹ̀ ní ipò ń fẹ́ gba mọ́tò.
Tọ́ ẹ mọ̀ wá bínú.
Ó làwọn lólóhùn ó fún wa 2 million nígbà tá à ń ṣe case ọmọ tí Ẹ ṣe 2.5, 2.5.
Ẹ má bínú. 2.5.
Ipò òun fẹ́ fún wa. Bàbá Bàrígà sọ wípé Àwọn ò fẹ́ owó rẹ̀.
àwọn ò fẹ́. Bẹ́ẹ̀ni.
Kódà nígbà tí wọ́n ń sọ wípé àfa Ìmọ̀ràn ẹlẹ́yà ẹ̀pọ̀ Ìlọrin làwọn, wípé àwọn fẹ́ fún wa lówó, bàbá Bàrígà sọ wípé ní àti ẹ̀ tún gbọ́ ti àfa Ìmọ̀ràn pé ara wa ni wọ́n, ẹ̀gbọ́n ni wọ́n jẹ́ sí wa.
bẹ́ẹ̀ni.
Ṣẹ́gẹ́tì sáwà kan táwọn tó jọ jẹ́ gbẹ́ngbẹ́ lògo Ìlọrin àtàwọn míì tó jù wọn lọ, wípé ní ara wa ni wọ́n, tá a tẹ̀ tún gbọ́ tírú wọn tóun bá fún wa lówó, a sì gbọ́ tiẹ̀.
Tiẹ̀ pé inú ilé làwọn wà.
Ẹgẹ́ tí àmọ́ èyí tí ń wú àwọn bàbá ńlá wa tá a sì ń rí fídíò rẹ̀ yìí, ó náà àlè kóòtù àwọn tá a rò pé wọ́n ń support ẹ̀ lábẹ́ nítorí wípé àgbọ́ lẹ́nu wọn.
Náà.
So bí ọ̀rọ̀ tí onímọ́tò bó ṣe jẹ́nu àti fídíò mi tí wọ́n gé, kò sí ògo Ìlọrin kankan tó fẹ́ gba mọ́tò lọ́wọ́ rẹ̀.
So ẹ ti gbọ́, ṣe mọ̀ pé cut and join ó pọ̀ fún gbogbo wa.
Kò pọ̀ fún gbogbo wa o.
Ó pọ̀ fún àwọn blogger.
Ẹ̀hẹ́n, èmi é ṣe.
Ẹ kó pọ̀ fún gbogbo wa. Ó ti ọmọ yín sọ̀rọ̀.
Sẹ́yìn wà ń bẹ.
Rárá,
Ẹ má sọ púpọ̀ fún wọn, ó pọ̀ fáwọn blogger.
Ó pọ̀ fáwọn blogger láti cut and join. Ṣùgbọ́n tá a fẹ́ fàyọ́ mbẹ̀ ni pé bàbá Sàkámà náà làwa báyìí. Mo mọ̀ pé Malam Yusuf Adépọ̀jù, Ọlọ́run bá wa ṣàlékún dáadáa wọn, àwọn náà ó ti wo fídíò yìí.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Mo mọ̀ pé ti wò ó, pẹ̀lú tó ń send ẹ̀ sí wọn máa ń wò náà tó wá fún mi ní feedback. Àmọ́ bàbá yín tèmi fẹ́ béèrè lọ́wọ́ yín tí ó mọ jẹ́ àǹfààní fún gbogbo àwọn tí ń wò wá ni pé ṣé ẹ ní ọ̀rọ̀ kankan tẹ̀yìn àti Saheed jọ sọ lórí ọ̀rọ̀ mọ́tò yẹn, bóyá ẹ pè é àbẹ sọ̀rọ̀ ní WhatsApp?
Èmi pẹ̀lú rẹ̀ àjọ sọ̀rọ̀ rí.
Ẹ jọ sọ̀rọ̀ rí?
Àjọ sọ̀rọ̀ rí. Ní àárín ìgbà kan tí ọ̀rẹ́ rẹ̀ ń bá Ògo Ìlọrin sọ wípé ẹnì yìí, ẹ dákun, ó ready àti ṣe ń tẹ́ ẹ bá ní kó ṣe. Bàbá Bàrígà yan àwọn committee kan wípé òkè ẹ bá a ṣe meeting lérí fóònù, wípé ẹ bá a ṣe meeting kẹjọ ntẹ́ bá fẹ́ kó ṣe. Kìí ṣe pé táwọn tó ṣe fún wa o, ntẹ́ ẹ bá fẹ́ kó ṣe, bóyá ẹ fẹ́ fún un ní option kan ni pé ṣe fídíò, ṣe nǹkan báyìí. Bó nínú àwọn tá a lé lógo Ìlọrin yìí ń bẹ níbẹ̀ níjọ́ náà, wọ́n bẹ nínú àwọn committee wọn, wọ́n lè wá bá a sọ nǹkan míì ń lè sọ.
Bọ̀ ẹ̀yin ò bá
Àmọ́ iṣẹ́ tó wọ́n á jẹ́ fún àwọn ìjíṣẹ́ pé àwọn béèrè mọ́tò.
Ẹ̀yin ò bá sọ̀rọ̀ rí lórí fóònù?
Èmi pẹ̀lú rẹ̀ ọ̀sọ̀rọ̀ rí.
Ẹ kọ́kọ́ sọ̀rọ̀ rí lórí
Kódà ó yà mí lẹ́nu bó ṣe ní kí wọ́n á mú mi tí wọ́n fi gbé mi dé prison. Kódà yẹn ìdárúkọ rẹ̀ rí lérí program.
Ẹ ṣe tiẹ̀ àwa tiẹ̀ máa ń dákọ̀ ẹ̀ dáadáa, wọ́n gbà á fírísì èèyàn ní lọ bẹ̀ àwọn èèyàn rò. So n tí ó kọ́kọ́ dùn mẹ́mìí nu tí mo sì mọ̀ pé yóò dùn kalẹ̀, mo mọ̀ pé ẹ̀ ní parọ́ fún gbogbo ilé tí ń wò yìí. Bẹ́ẹ̀ bá ń parọ́ fèmí, ẹ̀ ní parọ́ fáwọn olólùfẹ́ yìí pé ẹ sọ̀rọ̀.
Pẹ̀lú ògo Ọlọ́run. Wọn ò tẹ́ ẹ̀tọ́ mi bẹ́ẹ̀ pẹ̀lú ẹni tó bá mọ àwọn tí wọ́n bí èmi. Ṣẹ́ ń gbọ́ mi? Tó bá mọ àwọn tí wọ́n bí èmi bí wọ́n ti máa dúró nì, wọ́n yìí dúró báyìí.
Ṣe rí kíní kan mo fẹ́ kí gbogbo wa wò nínú ilé, ẹni tí ò bá báyàn sọ̀rọ̀ rí, tí wọn àjọ pàdé ọ̀rọ̀ rí, sẹ́mọ̀ kó ṣòro pé ẹ jẹ́ ká wò pé èmi mo sọ bẹ́ẹ̀, sẹ́mọ̀ pé.
Bàbá Bàrígà ń pè mí. Ṣùgbọ́n láì tẹ́ ń pè sí ẹ pèsè rí second WhatsApp mi, Bàbá Bàrígà, bóyá wọ́n fẹ́ sọ̀rọ̀.
Bàbá Bàrígà, pè wọlé.
Àmọ́ lérí ọ̀rọ̀ Mẹ́kà, mo fẹ́ débẹ̀.
Mo fẹ́ sọ̀rọ̀ méjì kẹ́ tó débẹ̀ ni. Máàlámù, ok, ẹgbẹ́ kọ́ bàbá Bàrígà náà wọ́n ti pè sí.
Ètí rí ètí Ẹ̀ ń dún àmọ́ Bẹ́ẹ̀ ni.
Ń dùn. Sáà náà ni. Sàlámù alẹ́kùn o.
Sàlámù alẹ́kùn, bàbá Bàrígà.
Ẹ jẹ́ kí correct yín lórí ọ̀rọ̀ yẹn.
Naam, ẹ ṣeun.
Bá ṣe ní ti nígbà tó fi mú nítorí ọba kọ́ọ̀tù ọ̀rọ̀ ni nígbà tó fi mú àbúrò mi, nígbà tó fi mú afáwà ab
Abdulwahab Babowi.
Bàbá wí.
Masha Allah.
Ìgbà yẹn ni wọ́n dẹ̀ ti bí ẹ tó lọ tó jọ lórí wọn gbà yẹn ló lọ ti ẹgbẹ́ wọn á lè fi yanjú ọ̀rọ̀.
Nǹkan tẹ́ fi lọ bá ṣe meeting nìyẹn o.
Ok, èmi ò sí ń bẹ̀ yín náà, mo sọ pé bóyá bóyá ni.
Bóyá ẹ̀kọ́ ìkọ́ meeting tó lọ ṣe ti bàbá orí ẹ sọ
Ah, gbogbo ayé ń gbọ́ yín.
Láti lọ máa kọ́ sọ̀rọ̀ yín.
Gbogbo ayé ń gbọ́ yín.
Ẹ sọ yẹn sí ẹ̀.
Àní wọ́n ń gbọ́ yín fúnra yín.
Nǹkan tó meeting tó lọ ṣe nígbà tó ti mú bàbá orí ibi kọjọ orí fi settle pé kíní ni.
Masha Allah, ẹ ṣeun, ẹ ṣeun, Ọlọ́run darí yín pẹ́. Ah, ẹ ṣeun tẹ́ ẹ tiẹ̀ ń wo prógámù yìí tẹ́ ẹ̀já tí rìn jìnnà. Ọlọ́run bá ṣàlékún dáadáa fún bàbá Bariga.
Àmín.
Ṣé wàá rí nípa ọ̀rọ̀ hajj?
Ẹ̀yin fẹ́ kẹ́ ẹ tí sọ̀rọ̀ lọ́bẹ̀ ni. Torí ọ̀rọ̀ hajj ń dá wàhálà lẹ́yìn ilẹ̀ padà yanjú rẹ̀. Ní ọjọ́ tèmi àti Málàmù ń sọ̀rọ̀, mo dẹ̀ sọ fún wọn pé mi àti bàbá Bariga àjọ wà, torí mi ò mọ báyìí báyìí sí àjọ wà dáadáa.
Pẹ̀lú àwọn àfáà rẹ̀ wọ́n fẹ́ mú wọ.
So
Ẹ máa sọ̀rọ̀ yín lọ, ẹ máa sọ̀rọ̀ yín.
Málàmù wa ń sọ fún mi pé kódà lórí case yìí, èmi ò tẹ record bọ́ mọ̀ pé tó bá yẹ pé àwọn tẹ̀ bẹ́ẹ̀ pé wọ́n fún bàbá Bariga ní ájì méjì. Èmi wá fèsì lójú ẹsẹ̀, wallahi tallahi, mo ní bàbá Bariga sọ̀rọ̀ ájì fún mi o.
Masha Allah.
Mo ní bàbá Bariga ní ẹnìkan ló pé àwọn pé káwọn wá, kìí ṣe èèyàn san Saidi. Kìí ṣe èèyàn rẹ̀, kìí ṣe family. Kódà mo tún dákọ̀ ìlú náà fún Malam. Kódà mo tún sọ ọjọ́ náà fún Malam.
Masha Allah.
Pé wọ́n ti débẹ̀, wọ́n lẹ́nu yẹn ń sọ̀rọ̀ Mọ́kà. Bàbá Bariga wa sọ fẹ́ nìyẹn pé ẹ fún àwọn ọmọ mi náà tí mo ẹ fún àwọn èèyàn mi náà tí mo kó wá yìí o. Pé àwọn méjèèjì náà, ẹ jẹ́ ká lọ Mọ́kà.
Masha Allah. Ẹ dákun, ẹ kẹ́ ẹ tó máa lọ, ẹnìkan ájì akàn níbí.
Ẹ ọ náà
ẹni sùúrù, ájì ẹ dúró náà, ẹni sùúrù.
Ẹ má jò
Ájì animat Ọ̀ṣunkúnmi.
Ọ̀ṣun.
Ẹni sùúrù, ẹni sùúrù, kìí ṣe ọ̀rọ̀ jà. Sọrí, tó bá fẹ́ béèrè question, béèrè, má sáré decide, ọmọ bá rí iná Ọlọ́run he níbi ọ̀rọ̀ ọlọ́rọ̀, torí pé iná bá dọ̀zọ́ ní ismu òun náà la fẹ́ sọ̀rọ̀ lé lórí, a sì ní parọ́. Alukurani sì ń bẹ́yà yẹn tí ń fi búra fún gbogbo ayé. So ti yé bá wọn bó ṣe ń bọ̀, mo lè block ẹ nísìn. Èmi ṣẹ̀ṣẹ̀ rí ní mi ká comment tẹ́lẹ̀. Mo wá fún ọ ní last warning, tó o bá kọ positive something tó o mọ̀ nípa rẹ̀, máa block ẹ̀. Kó máa jẹ́ last warning báwọn. Ibi tá a fẹ́ sọ̀rọ̀ lé lérí, farabalẹ̀ gbọ́. Tó bá jẹ́ pára wọn ní ọ́ tó ń support wọn, àní ọmọ support wọn, àmọ́ mọ́ sọ tó mọ̀.
So èmi wá fún Malam lésì pé bàbá Bariga ti ṣàlàyé ìrìn àjò yìí fún mi. Wọ́n ní kódà ńgbà tí ẹni yẹn ó bá wọn ṣe mí ti pé bàbá Bariga ní gbogbo àwọn méjì tán fún Mọ́kà, àwọn wá sọ fún wọn pé tó bá jẹ́ pé nítorí case yìí ni wọ́n fi fún àwọn ní Mọ́kà, ẹ̀yin tán fún Mọ́kà, ẹ má fọkàn sí. Kódà ẹ má fọkàn sí títí dòní. Ẹ gbọ́ mi, mo ṣàlàyé bẹ́ẹ̀ fún Malam Yusuf Adépọ̀jù, wallahi wọn sọ kankan mọ́ lórí ẹ̀.
Masha Allah.
Ṣé mọ̀ pé tó bá jẹ́ pé mo parọ́ ni, tó bá jẹ́ pé bàbá Bariga ò sọ fún mi.
Ọ̀rọ̀ tí wàá kọjá Malam Yusuf nìkan. Sẹ́mi pé ẹ̀yin ilẹ̀ ti sọ fún wọn, wọn ò sì sọ̀rọ̀ ń pa rẹ̀ mọ́. Ọlọ́run ó bá wa san wọ́n lẹ́san rí. So tí ń já sí pé wọ́n ṣe tàbáyá náà, ẹgẹ́ tí bá wọ́n tàbáyá náà tí Kùránì wọ́n wà lé lérí pé fàtàbáyà nù. So wọ́n wádìí nù, wọ́n sì rí tí wọ́n fẹ́ gbọ́ lọ́dọ̀ yín, wọ́n sì sọ̀rọ̀ nípa rẹ̀ mọ́. Àmọ́ àti wọ́n á rí kódà ọ̀kan nínú àwọn ọmọ Ìlọrin tó jẹ́ ara wa lógo Ìlọrin tẹ́lẹ̀.
Ẹlẹ́ò náà ni.
Lára àwọn tí wọ́n gbowó.
Ẹlẹ́ò náà ni.
Ara àwọn tí wọ́n gbowó tí wọ́n ń sọ tó jẹ́ pé tí wọ́n bá ń gbé receipt jáde, orúkọ rẹ̀ ó wà ń bẹ̀, ó ṣùọ̀ fún mi. A gbọ́ pé 500,000 ní Ìsaka fún un.
ló gbà 500K.
Sẹ́gẹ́tì mo wá gbọ́ tí ń sọ̀rọ̀ hajj yìí. Bó lọ̀rọ̀ hajj ṣe wá jẹ́? Ọlọ́run jó dáa fún bàbá Alhaji wa Murtado, bàbá Bariga.
Àmín.
Èyí ní dárúkọ bàbá tó fún bàbá Bariga ní hajj yìí léyìí tí wọ́n wá fún àwa yìí. Èyí ní dárúkọ rẹ̀ torí pé bàbá ní ìfẹ́ kan drag àwọn wọnú orí social media. Kódà tí bàbá náà bá ṣoore fún èèyàn, nínú tá a gbọ́ nípa wọn àti táwa náà rí nísinsìnyí wọn ni pé bàbá ní ìfẹ́ kí àwọn èèyàn mọ̀.
Lọ́dọ̀ yín.
Irọ́ ni wọ́n ń pa o.
No voice please. Tìjání Táyé.
Irọ́ ni wọ́n ń pa, ẹ mẹ́ta wọn lóhùn. Àwọn tó máa ń àwọn ara wọn tó máa ń rán wá láti wá distract wa ni.
Oh, okay.
Ẹgbẹ́ èèyàn, ṣé no voice? Tabarẹ́ lómi náà àwọn fans wa, ṣé no voice ni? Ẹja mọ̀ tí ò bá sí voice mọ́. Sẹ́rí wọ́n fẹ́ dọ̀rọ̀ yẹn rú, bóyá tí mo fẹ́ sọ yóò lè yàtọ̀. Ṣẹ́gẹ́tì kí n lè wí nǹkan tí n fẹ́ wí. Nǹkan máa ń ṣe nù, wọ́n máa ń rán wọn wá ni. Ẹ dákun, we can hear. So ti yé bá wọn.
Ẹ má dà wọn lóhùn lójú.
So bàbá náà, nígbà tí wọ́n nígbà tí wọ́n tí Nsaka nìkan wá mú mi lọ́nà illegal way, tí wọ́n mú mi nígbà náà, tí wọ́n ti prepare court warrant, wọ́n ti prepare bẹ́ẹ̀ prison warrant tẹ́lẹ̀.
Thank you, thank Thank Ah, kí ló dé?
Wọ́n tún wá gbé mi lọ́nà tí ò bófin mu. Sóyè wọ́n sì ń gbé mi tààrà, wọ́n sì ń gbé mi lọ Prison bẹ́ẹ̀.
Prison.
Ọ̀rọ̀ náà, ìfẹ́ sọ̀rọ̀ náà lérí ọ̀nà náà púpọ̀, torí pé ilé ẹjọ́ gan ti ṣe ní tó yẹ kí wọ́n ṣe lérí ọ̀rọ̀ ọ̀hún. Ẹlẹ́ẹ̀kejì, àwọn ọlọ́pàá tí wọ́n rán wá, wọ́n ti bẹ̀ mí lérí ọ̀rọ̀ náà, torí àwọn náà mọ̀ pé irú ìrìn ẹ̀gbin báwọn ni wọ́n gbé àwọn rìn. So níjọ́ kejì rẹ̀ àbíjọ́ kẹta rẹ̀, ìrántí bóyá jọ́ kejì àbíjọ́ kẹta, bàbá kan, Ọlọ́run jó dáa fún bàbá náà, ó wá fẹ́ ṣe bàbá náà fẹ́ ṣe àtúnṣe lérí ọ̀rọ̀ náà wípé ẹ̀yin tẹ́ ń gbéra yín lọ ibi báyìí tó fi ń di pé ń di ọ̀rọ̀ prison, ẹ jẹ́ káwọn pe bàbá Bariga.
Àmín.
Wọ́n wá pe bàbá Bariga, wọ́n wá béèrè lérí ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ náà. Wọ́n wá ní àwọn fẹ́ rí bàbá Bariga. Unfortunately, mọ́tò bàbá Bariga ní 40 Ní jọ́hun nílọrin.
Allahu akbar.
Bàbá Bariga wá pè mí, àfàsàkámọ̀, ẹ dákun, mọ́tò yín, ẹ máa gbé bọ̀ wá nísìn, àwọn fẹ́ dé ọ̀dọ̀ bàbá báyìí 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 báyìí. Ìbá dákọ̀ bàbá, bàbá àwọn èèfẹ́ kéèyàn dákọ̀ àwọn Ṣẹgẹ́t.
Ẹ má dàá kọ, èmi ti mọ̀.
So wọ́n wá ní àfàsàkámọ̀, ẹ máa gbé mọ́tò yín bọ̀ wá nísìn. Nígbà tí Ọlọ́run ní ibẹ̀ ní ti gbà Mẹ́kà, Mẹ́kà eléyìí tí ń bọ̀ yìí ń lọ.
Allahu akbar. Allahu akbar.
Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa gbọ́.
Bàbá wa ní Sàkámà ń lọ hajj ọdún yìí o.
Ẹni tó bá fẹ́ rí lálẹ́, ó lè fi rí lálẹ́.
Ọlọ́run bá wa lọ sọ wọn lọ, bá wa sọ wọn bọ̀, Ọlọ́run fàgbáríkà sí Ìdí hajj lẹ fẹ́ gbọ́ báyìí.
Àmín Allah. So bàbá Bariga wa ní gbé mọ́tò mi wá. Máa ní bàbá Bariga pé bí mo ṣe ń kíkì ọkọ̀ yìí pé èmi mo mọ ọgbẹ́ tí mò ń dá sí wa ní ẹ̀fẹ̀ kan ẹ gbé mi lọ.
Allahu akbar.
Wàláì, bá ṣe jọ dọ́dọ̀ bàbá náà.
Ok, ẹ̀yin náà bá má dé bẹ́ẹ̀.
Ìbá mọ́ débẹ̀.
Allahu akbar.
Nígbà tá a wọnú ilé, bàbá náà wá kí mi. Bàbá Bariga ní àṣẹ mọ bàbá yẹn níwà. Bàbá yẹn jẹ́ bàbá sí ọ̀rẹ́ mi tímọ́tímọ́ kan.
Tímọ́tímọ́.
Kìí sàwọn wọn bí ọ̀rẹ́ mi hùn, ṣùgbọ́n wọ́n mú un lọ́mọ, ọmọ náà mú wọn ní bàbá.
Bàbá.
Bàbá Bariga wọn béèrè lọ bàbá pé ṣé ẹ mọ àfáà yìí? Àfáà Sàkámọ́nù, ọ̀rẹ́ ọmọ yín tẹ́ ẹ fún ní Mọ́kà ní Lọ́dún kèdí ìdọ́dún tó lọ́njọ́ náà, last year náà ni.
ọdún tó lọ.
Tí a pé Mọ́kà last year lọ́rọ̀ mi ń lọ. Èmi Mọ́kà àti ìbọ̀sí this year ńjọ́ náà. Bàbá Bariga ni ọ̀rẹ́ ọmọ yín tẹ́ ẹ rán ní Mọ́kà ní ọdún tó lọ.
Máa gbọ́ o.
Ẹ̀yà àárẹ̀ òun náà tó rọ́mọ ọ̀rẹ́ ọmọ yín ni wọ́n fi ṣàwàdà.
Allahu akbar.
Bàbá wa ní Ọlọ́run ó ṣe, Ọlọ́run ó ṣe. Bàbá yẹn wá ń sábà gba Ọlọ́run ó sì ṣe bẹ́ẹ̀ fún wọn. Àlùbáríkọ́lá nẹ́bí. Bàbá Bariga wa sáré kí àníyàn àbúrò wọn kan bọ́ pé àti àbúrò mi kan náà tọ́lọ́run fi tí màmá mi fi kọ́ mi lọ́rùn pé kí n rán ní Mọ́kà, kọ́lọ́run bá ń ṣe fún àwọn méjèèjì lọ́dún. Bàbá wa ní pẹ̀lú ògbọ́lá àwọn méjèèjì ó lọ.
Allahu akbar. Allahu akbar.
So ọ̀rọ̀ tá a fẹ́ sọ síta, torí pé bàbá náà ní pé àwọn ṣe nítorí ìtọ́lọ́hun ni, wípé àwọn ṣe liwájí Allahi la nuridu minkum jaza'an wala shukura. In tí bàbá yẹn fi sọ pé àwọn méjèèjì ni ó lọ, òun nù ni bàbá yẹn fi fún bàbá Bariga ní Mọ́kà méjèèjì níjọ́ náà. So àwa lọ kí mọ́ débi àwọn ìní dégbà tá ìní dégbà tá àmọ́ méjèèjì tí bàbá òun jù lẹ̀, wọn ò fi sọ pé àwọn fún Ògo Ìlọrin.
Kò ní ṣe wá.
Torí pé a ti rí pé flashback tá à ń sọ yìí tí ó rojọ́ lọ́jọ́ gbèǹdé àkíyàmẹ́, ẹjọ́ ń bẹ lọ́rùn rẹ̀, yóò rojọ́ ńjọ́ náà. Ó ń gbé wípé Mọ́kà yìí pé ó dá wàhálà lẹ̀ sí Ògo Ìlọrin láàrin ń gbé bẹ́ẹ̀, ń sì ń gbé wípé secretary Ògo Ìlọrin àti treasurer Ògo Ìlọrin wípé wọ́n ń jà lérí ọ̀rọ̀ náà, kò sẹ́nì kankan tó dìjà fún. Bàbá Bariga sì jẹ́ ẹ̀dá kan tí kìí fi nǹkan pamọ́ tí nǹkan bá ti ṣẹlẹ̀. Bàbá Bariga sì ti pe gbogbo everybody immediately pé ibi báyìí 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 tá a lọ, nǹkan báyìí báyìí ló ṣẹlẹ̀ ń bẹ̀ o. Bàbá náà ló fún Àbá Sàkámọ̀ àti ọmọ tí mo dárúkọ pé kọ́lọ́hún ó bá ń ṣe àdúrà là ń ṣe.
Allahu Akbar, ló bá dòótọ́.
Ló bá dòótọ́. Bọ́rọ̀ Mẹ́kà ṣe bó ṣe jáde
jẹ́nu tó bá jẹ́ kí bàbá Bariga fi nǹkan pamọ́ ni.
Bàbá Bariga wá sọ fún ẹni náà nígbà tá a wá sọ ká tó sọ̀rọ̀ ni o.
Allahu Akbar.
Wọ́n ṣẹ̀ṣẹ̀ wá gbé ọ̀rọ̀ wá pé bàbá yìí wá ní àwọn ò fẹ́ wàhálà nínú Ìsìlámù, ẹ àtẹni báyìí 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 báyìí, ẹjọ́ ń fa nǹkan báyìí láàrin ara yín. Ìsaka náà ni. Àwa ni àbàbá yìí tó ṣe ní tó ṣe ní tó yẹ. Bàbá yìí wá ní
Òun ló ṣe tó tó báyìí.
Àwọn ò mọ àwọn ewo mídíà ní táwọn rò pé ní pé bóyá súnà níjà fún ni.
Allahu Akbar.
Àwa ní bàbá sọba lọ ní ṣe jálàbí, ṣé màmá àgbà ń ṣe jálàbí, ṣé bàbá wa ṣé Kàálímì ṣé wọ́n ṣe jálàbí, ṣé bàbá ṣé Kamal, bàbá ṣé Adam, bàbá Mudiru Markaz, ṣé wọ́n ń ṣe jálàbí? Tẹ́ni yìí fi ń sọ pé jálàbí lòun ń jà fún. Bàbá yẹn wá dákẹ́ lọ. Bàbá yẹn wá ní àwọn òrí ọ̀rọ̀ yìí débi tí ẹ̀sọ́ dé yìí. Àmọ́ ká dákun torí Ọlọ́run, kí la fẹ́? A ní nǹkan méjì.
Kí bàbá Bariga má bínú pẹ̀lú ọ̀rọ̀ tí ń sọ yìí, ọ̀rọ̀ nú lé ni. Àbátà bá sọ ọ̀rọ̀ níyanjú.
Nǹkan ti ń lọ gan.
Wọ́n á sọ fún bàbá Bariga pé, bàbá Bariga sọ fún bàbá náà pé nǹkan méjì, ẹnì yìí kó lọ bẹ̀ẹ̀bẹ̀ ní ọ̀nà báyìí, ọ̀nà báyìí, ọ̀nà báyìí, ọ̀ kó dé kóòtù, kí ilé ẹjọ́ fún un ní òfin kan fòfin dé, torí pé àwọn ọmọ ẹnì yìí dáadáa, tí ò bá délé ẹjọ́ kí wọ́n fòfin dé, yóò tún ṣe bẹ́ẹ̀. Tó bá délé ẹjọ́, kódà tẹ́ ẹ bá tẹ̀ wá sọ pé ká dákun nígbà náà, ipa tá a pọn ọmọ ọ̀gbẹ̀rì àìpọ̀ máa wo bẹ́ẹ̀. Òwe tí bàbá Bariga wí jọ náà nù pé bàbá àwọn wá sọ pé tó torí tiyín àfilẹ̀.
Allahu akbar.
Wallahi sùnmọ́ billahi, bàbá wa ní ká fáwọn ní ọjọ́ 10.
Ọjọ́ 10.
Pé ká fáwọn ní ọjọ́ 10 káwọn fi bá ẹni yìí sọ̀rọ̀, àmọ́ ẹnìkan kan nínú wa kò gbọ́dọ̀ wí nǹkan kan lérí mídíà ní gbogbo wọ́n lé mi ò gbọ́dọ̀ wí nǹkan kan.
Ọjọ́ 10
Bàbá Bariga ò má ṣe fídíò kankan. Bàbá Bariga yìí tẹ̀ ṣe fídíò ńgbà náà, wọ́n padà push bàbá Bariga débẹ̀ ni. Wọ́n dákọ̀ ẹnìkan, emir ọ̀kan lọ́mọ, wípé àwọn ó pe emir ọ̀kan lọ́mọ náà kóun náà má ṣe fídíò kankan. Hey, bàbá Bariga wọn sọ fún bàbá ẹgbẹ́ ẹni tẹ́ ń wí yìí, ọ̀nà ẹ̀jẹ̀ rẹ̀ ti so mọ́ kó ṣe fídíò, kó lè lo ọjọ́ 10 tí ó fi ṣe fídíò. Bàbá ní àwọn jẹ́rìí. Wàláhì sùnmọ́ bíi láì làzín àfá, ọjọ́ 10 ò pé tọmọ yìí fi jáde.
Ara ti ní.
Ara ti ní.
Àkáàtì ti lò.
Ibẹ̀ mo ti mọ̀ pé ọ̀nà ìjẹ́ rẹ̀ so mọ́ bẹ́ẹ̀ tó tọ́.
Owó ń bẹ, monetization ni.
Ó ti monetize page. Àwọn kò jọ àwọn àyíkẹ́gbẹ́ bá ṣe fídíò, kò sí wàhálà.
Wàhálà o.
Ṣẹ́gẹ́tì ọ̀nà ìjẹ́ rẹ̀ ti so mọ́ bí fídíò yẹn, kò pé ọjọ́ 10 tọ́lọ́run fi fi hàn bàbá òun fúnra rẹ̀.
Allahu akbar.
Ìpérú ọmọ yìí ni but ẹ̀mí bàbá yẹn ò tún gbé náà. Wọ́n sì tún fẹ́ dúndò pé káwọn pè wá ní ah bàbá yìí ní ah bàbá, àbòsí lèmi ò fẹ́. Ẹni yìí ẹ ti ní ká filẹ̀ fún bàbá yìí, a sì ti fún yín. Àwa wá fún wọn lóṣù kan gbáko àfi ṣe fídíò.
Oṣù kan.
Oṣù kan gbáko.
Tó fi 20 days.
Gbogbo bí ṣe ń ṣe fídíò, àwa ṣe fídíò. Ṣe ti rí pẹ́ ní yóò ready àti change ibi tí àti wá gbọ́ra wa yénu. Bàbá Bariga wá sọ fún pé àfàsàkámọ̀, ó ní ẹ má fẹ̀mí sí mọ́kà yẹn o, tó bá jẹ́ pé torí rẹ̀ ni wọ́n fi fi mọ́kà dẹ̀ wá, máa dá mọ́kà yẹn padà o.
Wallahi, bàbá báyìí ká sọ fún mi.
Alukurani Ọlọ́run.
Ó kìí ṣe gbogbo òsínfà kódà.
Alukurani ni sẹ́rí sẹ́tìrí nínú case mo ti yọ yìí, another case ni Alukurani Karim ni àfáà sábóyárò. Mo fi gbogbo oore tí ń bẹ́ nù.
Ẹ rárá bàbá náà ẹ.
Tí èèyàn bá ti dá ẹ fi mí lẹ̀.
Rárá, ó ní ìdí tí mo fi sọ.
Rárá, Gbogbo oore tí ń bẹ́ ń bẹ́, tó bá yẹ pé ọ̀rọ̀ tí mo sọ yìí, tó bá jẹ́ pé mo fi parọ́ mọ́ bàbá Bariga, mo fi parọ́ guide bàbá Bariga ni, gbogbo oore tí ń bẹ nù Kùránì kọ́lọ́run lè jìnnà sí mi, tó bá yẹ pé mo fi bo bàbá Bariga láṣìírí.
Ó ní ìdí.
Àwọn tó bá jẹ́ pé bó ṣe ṣẹlẹ̀ mo sọ, gbogbo oore tí ń bẹ nù Al-Kùránì kọ́lọ́run tó jẹ́ tèmi.
Ẹ bàbá.
Ẹ mọ gbọ́, kí n wá fi kọ́ kẹ́ tó béèrè béèrè mi. Bàbá Bariga wa sọ fún mi pé àbá Sàkámọ̀, ó ní bàbá yóò sọ wípé torí ẹni yìí làwọn fi fún yín ní hajj, ṣùgbọ́n tó bá jẹ́ pé kí wọ́n lè rí nǹkan yìí gbà lọ́wọ́ wa ni wọ́n bá fi fún yín, ẹ má fẹ̀mí sí pé mọ́kà wọn. Mo sì sọ bẹ́ẹ̀, ìyìn wá announce mọ́kà náà títí tó fi di ọ̀sẹ̀ tó lọ yìí.
Òkè, ẹ ti àná sí lọ́sẹ̀ tó lọ báyìí.
Mo ṣẹ̀ṣẹ̀ wá sọ nílé.
Òkè, ilé ni ẹ̀ tí sọ social media.
Ìsọ bẹ́ẹ̀ wọ́n à ìsọ nílé.
Tọ́ ẹ ti gbọ́ o.
Ìsọ nílé ọ̀ǹtì ìgbà tó pè mí ní board tí wọ́n á rí pé mọ́kà yìí dòdòdó, bàbá yóò sì sọ pé òun fún wa nítorí ẹni yìí.
Allahu akbar.
So ọ̀rọ̀ tí bàbá Bariga yẹn, tí bàbá Bariga sọ, mo sì sẹ́tọ̀ ẹgbẹ́ mọ́kà o, èmi ò fẹ́ mọ́kà ọ̀ràn. Àmọ́ àpadà wá rí i pé bàbá yìí fún wa bi khilasil qalb, wàláhì tàláì.
Kódà ìyá kàkẹ́.
So tẹ́nìkan bá wá jáde lónìí tí bá wá sọ wípé wọ́n fún wa mọ́kà nítorí ń sáká, ẹni kó lọ bẹ́ẹ̀ ni tó fún wa mọ́kà kan wá sọ.
Wọ́n sá tiẹ̀ jẹ́ family ni, ìlú wọn ò papọ̀.
Àkọ́kọ́ náà, ẹni yéé sọ ọmọ state rẹ̀.
Ìlú kan ò tí ìlú wọn jẹ́ papọ̀.
Ẹdẹ ń gbé báyìí, bàbá yéé sọ ọmọ state rẹ̀, ọmọ state tiwa ni. Bàbá yéé sọ ọmọ táwọn rẹ̀. Mélòó ni Ìlọrin sílùú àwọn bàbá yìí? Tí bá ti dákọ̀ lu wọn, wọn ó mọ̀ mélòó ni Ìlọrin sọ́dọ̀ àwọn bàbá yìí. Bàbá yìí wá ní ibi tí wọ́n ti kéwú, tí bàbá náà ti kéwú nílé bàbá wa Mímọ́zà ni bàbá náà ti kéwú. Àfáà Muhammad Mímọ́zà àti àfáà Abubakar, àfáà Garba Sàkámọ̀, báyìí ni wọ́n.
Allahu akbar.
Báyìí ni wọ́n. Tí bàbá bá ṣe oore fún mi, kò kọ́kọ́ kan ní wọn náà. Bàbá ìtúwájọ́ ọ̀rẹ́ bàbá ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi tí bàbá Bariga ń sọ ń jọ́nà pé ọ̀rẹ́ ọmọ yín ni. So ibo ni Mẹ́kà mi ti wá kan ìdílé rẹ̀?
Tẹ̀rí kò sọ́nà mọ́nà ni.
So àwa wí nìyí o.
Àwa wí ni ọ̀rọ̀ tí.
Ọlọ́gbọ́n ẹ̀yin fans wa, À ń lọ ájì lọ́dún, ẹni tó bá ní dọ́là tó fún wa gan, èmi ó gba dọ́là tí ń lọ lè ná ní Mọ́kà.
So ẹ̀yin ọmọ ìyá wa, à ń ṣàlàyé fún yín, àlùfáà wa àgbà, bàbá ní Sàkámà, Sheikh Sàkámà, wọ́n lọ hajj ní ọdún yìí. Ọlọ́run bá wa ṣe ní alálọ alábọ̀, alọ alálọbọ̀.
Àmín.
Kọ́lọ̀ ń ṣe ọlọ́mọdé kan kú sọ́nà bíi èéfín. Ọlọ́run kó wá jẹ́ èyí tí ó tẹ́wọ́ gbà ni.
Àmín.
Now, etí èmi fẹ́ kí á lò ń bẹ̀ ni pé bàbá wa ní Sàkámà, Malam, mò ń fàsìkò yìí ṣàlàyé fún yín gẹ́gẹ́ bí ọmọ tí mo jẹ́ sí yín pé bàbá wa ní Sàkámà, wọn à pé Saheed Shittu rí débi pé wọ́n jọ sọ̀rọ̀ mọ́tò. Ṣùgbọ́n tí evidence yẹn bá tún wà, èmi Àbíbù tún fi ń dá yín lójú social media, èmi Sábóyárò náà ni ń gbé jáde tó bá wà tí ẹ dákun torí Ọlọ́run.
No, ẹ rí i pé nínú ọ̀rọ̀ tẹ́nìyẹn gan sọ, ń sọ wípé kódà àwọn ti ra mọ́tò yẹn tẹ́lẹ̀, torí bàbá ń Bàrígà lòun ò fi fógò lọrin mọ́, ibi tẹ́ẹ̀tì mọ́ pé bàbá ń Bàrígà ò ní interest nínú mọ́tò òun.
Sẹ́rí kódà gbogbo ẹjọ́ wọ́n yọ bàbá Bàrígà báyìí, wọ́n sì yọ kalẹ̀ báyìí. Ṣé o, ẹni tí ń ṣe dáadáa, ìtàn ń gbé, ẹni tí ń ṣàìdá, So ìwọ ni wọ́n wá ṣe, ìwọ tó ti torí 500,000 tó tàlú rẹ, ọ ti torí 1 million tó tàlú rẹ, ọ ti torí 2 million tó tàlú rẹ, rántí pọ́mọ rẹ ní ó wá nǹkan nínú ìlú rẹ o.
ìtàn ń gbé òun náà. Wàláì.
A sì ti kọ́ lẹ̀, a ti kọ́ gbogbo ẹ̀ lẹ̀ fún ọ báyìí. So òun la fi wá wò pé àwọn yẹn ní à ó yẹ kó o pé bàbá Sàkámà ní ọ̀rọ̀ tá à ń fà lọ́wọ́ yìí, a gbọ́dọ̀ interview wọn ká gbọ́ tẹnu wọn nígbà tí n bá wá pè wọ́n tá ṣàlàyé fèmí.
Ṣé wàá rí kinní o, ọkẹ́ àmọ̀ sọ̀rọ̀ rí rẹ̀ tá a bá ṣe kì í sọ̀rọ̀ rí afẹ́fẹ́.
Náà so àwa fi àsìkò yìí a fi kí gbogbo ẹ̀yin ọmọ ìyá wa tí ẹ dúró, tí ẹ gbọ́ èsì. Ọlọ́run ò ní ẹnì kọ̀ọ̀kan yín nípa. Bàbá Bàrígà, ẹ ní jábọ́ fa láíláí, Ọlọ́run ò ní jẹ́ jábọ́ láíláí.
Àmín.
Malam wa Yusuf Adépọ̀jù, ẹ ní jábọ́ fa, Ọlọ́run ò ní jẹ́ jábọ́ láíláí.
Àmín.
Àwọn èèyàn wò pé òun súnmọ́ Malam, bàbá Bàrígà mi yìí gan ò jìnnà sí Malam, àlùfáà mi ń Sàkámà ló jìnnà sí Malam, wọ́n sì jọ ń sọ̀rọ̀.
Malam tó jẹ́ pé a máa ń pera wa dáadáa Tí ẹ bá ṣe pé ẹni yìí tó kàn fẹ́ máa tó fẹ́ máa jẹ́ tó máa jẹ́ wá sítọ̀ láàrin wa, wàláì sùnmọ́bí láì láàzín, ẹni tó yẹ kí èmi àti Malam máa sọ̀rọ̀ ní jojoojúmọ́, Malam ń wọnú ilé wa ní Sàkámà.
Wọ́n sì jọ ń sọ̀rọ̀. Pé Malam gan bàbá fẹ́ sí wọn.
Ọmọ bàbá Sàkámà ni wọ́n.
á Sí wọn sí ọmọ Sàkámà tó ọmọ àwọn àgbàlagbà ní Malam.
Ní tí mo bẹ Ọlọ́run fún Malam dé ni pé kí Ọlọ́run fi ẹni tí tó fẹ́ máa kó ẹrẹ̀ yí wọn yìí, kọ́lọ́run ó dákun kó fi gbogbo ohun tí ń jẹ́ àṣírí rẹ̀, kọ́lọ́run ó tètè fi hàn Malam. Torí tọ́lọ́run bá tí ì fi nǹkan hàn yàn, wàláì gbogbo ẹ̀yin tí ẹ máa ń bú Malam, ẹ má bú wọn. Wàláì Ọlọ́run ètí ń ẹ̀yin kọ́ àwọn tí máa ń bú wọn sẹ́, Ọlọ́run ò tí ì fi ẹni yìí hàn wọ́n ni. Wàláì tọ́lọ́run bá fòdodo hàn wọ́n lára rẹ̀, wọ́n ó hate ẹ̀ bí ìgbẹ́ ni.
Allahu akbar.
Ah. So bàbá ẹja pé ìfẹ́ kí program yìí wọ 1 hour.
Afẹ́ close náà nù.
Inshallah.
Assalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuh.
wa barakatuh.